Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for a new week.
A dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
We return all glory back to God.
Ọlọ́run tó tún sọ wá di alààyè ọkàn láàárọ̀ yìí.
God who made us living beings today.
Ọlọ́run tó fún wa ní oore ọ̀fẹ́ ńlá
God who has given us great grace
láti rí ìmọ́lẹ̀ ọjọ́ tuntun.
To see the bright morning.
Ògo ni fún orúkọ rẹ̀.
Glory be to his name.
Kí a tó lọ nínú àdúrà wa láàárọ̀ yìí,
Before we progress in our prayers this morning,
ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
Let's praise the King of Kings.
Ẹ jẹ́ ká forin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Let us appreciate him with songs.
Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa mi. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o.
Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o.
Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fìyìn fọ́lọ́run mi. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o.
Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o.
Good morning, Jesus. Good morning, Lord. I know you come from heaven above. The Holy Spirit is on the throne. Good morning, Jesus. Good morning, Lord. Good morning, Lord.
Good morning, Jesus. Good morning.
Good morning, Father.
I know you come from heaven above. The Holy Spirit
is on the throne. Good morning, Jesus.
Good morning, Lord.
Good morning, Jesus. Good morning, Lord. I know you came from heaven above. The Holy Spirit is on the throne. Good morning, Jesus. Good morning, Lord. Hallelujah.
Good morning, Jesus. Good morning, Lord. I know you come from heaven above. The Holy Spirit
is on the throne.
Good morning, Jesus. Good morning, Lord.
Ìyanu ni bàbá. Ìyanu ni bàbá. Ìyanu ni bàbá. Ọlọ́run ayérayé, join me sing.
Ìyanu ni bàbá.
Ìyanu ni bàbá. Ìyanu ni bàbá.
Ọlọ́run ayérayé.
Ìyanu ni bàbá o. Ìyanu ni bàbá.
Ìyanu ni bàbá. Ọlọ́run ayérayé. Hallelujah.
Ìyanu ni bàbá. Ìyanu ni bàbá. Ìyanu ni bàbá. Ọlọ́run ayérayé.
Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ Olúwa, jọba lọ.
Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa.
Jọba lọ.
Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ Olúwa.
Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó lágbára, kò ságbára.
Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù.
Agbára, agbára,
Agbára,
agbára tó
lágbára lọ.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be accepted.
Láàárọ̀ yìí à ń gbàdúrà láti inú ìhìnrere ti Lúùkù
This morning we are praying from Luke's Gospel, chapter 7,
orí 7 láti ẹsẹ̀ kìíní rẹ̀ lọ.
From verse 1.
Luke chapter 7
Ìwé Lúùkù orí 7.
verse 1 to verse 10.
Nígbà tí ó sì parí gbogbo ọ̀rọ̀ rẹ̀
Nígbà tí ó sì parí gbogbo ọ̀rọ̀ rẹ̀ létí àwọn ènìyàn,
ó wọ Kápánámù lọ.
Ó wọ Kápánáùmù lọ.
Ọmọ ọ̀dọ̀ balógun ọ̀rún kan
Ọmọ ọ̀dọ̀ balógun ọ̀rún kan tí ó ṣọ̀wọ́n fún un, ó ṣàìsàn, Ó ń kú lọ.
tí ó ṣọ̀wọ́n fún un, ó ṣàìsàn, ó ń kú lọ. Nígbà tó sì gbúròó Jésù,
Nígbà tí ó sì gbúròó Jésù,
ó rán àwọn àgbààgbà Júù sí i.
ó rán àwọn àgbààgbà Júù sí i.
Ó ń bẹ̀ ẹ́ pé
Ó ń bẹ̀ ẹ́ pé
kí ó má ṣàì wá mú ọmọ ọ̀dọ̀ òun lára dá.
Kí ó má ṣàì mú ọmọ ọ̀dọ̀ òun lára dá.
Nígbà tí wọ́n sì dé ọ̀dọ̀ Jésù, wọ́n fi ìtara bẹ̀ ẹ́ wípé ó yẹ lẹ́ni tí òun bá ṣe èyí tó
Wọ́n dé ọ̀dọ̀ Jésù. Wọ́n fi ìtara bẹ̀ ẹ́ wípé ó yẹ lẹ́ni tí òun ìbá ṣe èyí fún.
Nítorí tí ó fẹ́ràn orílẹ̀-èdè wa,
Ó fẹ́ràn orílẹ̀-èdè wa.
Ó sì ti kọ́ sínágọ́gù kan fún wa.
Ó sì ti kọ́ sínágọ́gù kan fún wa.
Jésù sì ń bá wọn lọ.
Jésù sì ń bá wọn lọ.
Nígbà tí kò sì jìn sí etí ilé mọ́,
Nígbà tí kò jìn sí etí ilé mọ́,
balógun ọ̀rún náà rán àwọn ọ̀rẹ́ sí i
balógun ọ̀rún náà rán àwọn ọ̀rẹ́ rẹ̀ sí i wípé, Olúwa, má yọ ara rẹ lẹ́nu,
Olúwa, má yọ ara rẹ lẹ́nu, nítorí tí èmi kò tó tí ìwọ
nítorí tí èmi kò tó tí
I'm not worthy
tí ìwọ bá
ìwọ ìbá fi wọ abẹ́ òrùlé mi.
Nítorí náà, èmi kò sì rò ó pé èmi náà yẹ láti tọ̀ ọ́ wá,
Nítorí náà, èmi ò dẹ̀ rò pé èmi náà yẹ láti tọ̀ ọ́ wá.
Ṣùgbọ́n sọ ní gbólóhùn kan, a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi lára dá.
Sọ ọ́ ní gbólóhùn kan, a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi lára dá.
Nítorí èmi náà pẹ̀lú jẹ́ ẹni tí a fi sí abẹ́ àṣẹ,
Èmi náà wà lábẹ́ ẹni tá a fi sí abẹ́ àṣẹ,
tí ó lé ọmọ ogun Mo Lẹ́yìn mi.
ní ọmọ ogun. Mo ní ọmọ ogun lẹ́yìn mi.
Mo wí fún ọ̀kan pé, lọ, á sì lọ.
Mo wí fún ọ̀kan pé, lọ, Á sì lọ.
Àti fún òmíràn pé, wá, á sì wá.
Àti fún òmíràn pé, wá, Á sì wá.
Àti fún ọmọ ọ̀dọ̀ mi pé, ṣe èyí, á sì ṣe é.
Àti fún ọmọ ọ̀dọ̀ mi pé, ṣe èyí, Á sì ṣe é.
Nígbà tí Jésù gbọ́ nǹkan wọ̀nyí,
Nígbà tí Jésù gbọ́ nǹkan wọ̀nnì, ẹnu yà á sí i.
ẹnu yà á Ó sì yí padà sí ìjọ ènìyàn
Ó yí padà sí ìjọ ènìyàn tí ń tọ̀ ọ́ lẹ́yìn.
tí ń tọ̀ ọ́ lẹ́yìn. Ó wí pé, mo wí fún yín, èmi kò rí irú ìgbàgbọ́ ńlá bí èyí
Ó wí pé, mo wí fún yín, èmi ò rí irú ìgbàgbọ́ ńlá bí èyí nínú àwọn ènìyàn Ísírẹ́lì.
nínú àwọn ènìyàn Ísírẹ́lì. Nígbà táwọn oníṣẹ́ sì padà re ilé,
Nígbà tí wọ́n padà re ilé,
wọ́n bá ọmọ ọ̀dọ̀ náà tí ń ṣàìsàn, ara rẹ̀ ti dá.
wọ́n bá ọmọ ọ̀dọ̀ náà tí ń ṣàìsàn, Ara rẹ̀ ti dá. Olúwa kó bu ọlá fún ọ̀rọ̀ rẹ̀.
The Lord on His word.
À ń ṣiṣẹ́ láàárọ̀ yìí lórí àkórí tí mo pè ní
We are ministering this morning what I've titled, I Deserve Mercy.
Mo yẹ fún àánú. Mo yẹ fún àánú.
I deserve mercy.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yìí, ó ń sọ nípa balógun ọ̀rún kan.
This word of God we've just read speaks of a captain.
Ẹni tó ṣàìsàn yìí kì í ṣe ọmọ tó bí nínú,
This person who fell sick wasn't his own biological child, not the biological child,
ọmọ rẹ̀ kọ́, ṣùgbọ́n ó jẹ́ ọmọ ọ̀dọ̀ fún un.
but one of his mates.
Ọmọ ọ̀dọ̀ rẹ̀ ló ṣàìsàn.
It was one of the mates that fell sick.
Ṣùgbọ́n tá a bá wo gbogbo ọ̀rọ̀ tá a kà yìí, á yẹ ìgbé ayé balógun ọ̀rún yìí wò.
If you consider all these words, We'll take a look at the lifestyle of this man,
Balógun yìí, Kóun tiẹ̀ tó sọ̀rọ̀ rárá, àwọn èèyàn ti ń sọ àwọn iṣẹ́ rere tó ṣe.
this captain. Before he said anything, people started speaking of the good things he has done.
Wọ́n ti ń sáré sọ àwọn nǹkan tó ṣe.
They were already talking about the good things he has done.
Ó jẹ́ èèyàn tó dára.
He happens to be a good man.
Ó jẹ́ ẹni tí ń ran ènìyàn lọ́wọ́.
He's a man who helps others.
Ó jẹ́ ẹni tó nawọ́ ire sí ènìyàn.
He's a man who stretched for the hand of help to others.
Ṣùgbọ́n lọ́jọ́ kan ní ìjì wọ ilé tiẹ̀ náà tó mú ọmọ ọ̀dọ̀ rẹ̀ lọ.
One day, storm struck in his house and took his
Ọmọ ọ̀dọ̀ yìí jẹ́ ọmọ ọ̀dọ̀ tó ṣọ̀wọ́n, ọmọ tó fẹ́ràn gan.
This was one of those precious maids he had.
Ọmọ ọ̀dọ̀ tó ní akíkanjú tó ń bá a ṣiṣẹ́.
A very vibrant servant that works with him.
Tó bá pàdánù ọmọ ọ̀dọ̀ yẹn, òun náà mọ̀ pé òun pàdánù kankan.
If he loses that maid, he too would feel it that he has lost something.
Ọmọ ọ̀dọ̀ yìí ṣàìsàn, ó dẹ̀ ń kú lọ.
This maid fell sick and was at the point of death.
Lórúkọ Jésù, àìsàn tí ń pa ọmọ ní rèwerèwe kò ní kọlu àwọn ọmọ rẹ̀.
Àmín Jésù.
In the name of Jesus, sickness that kills young ones will not strike the children.
Ṣùgbọ́n ó gbúròó Jésù nínú ìkóríta tó ti ń wò pé sọ́mọ yìí máa yè àbó máa kú.
We heard of Jesus At that junction, he was thinking if the child would die or not.
Ó gbọ́ pé Jésù ti wọ Kápánámù wá.
He heard Jesus had entered Capernaum.
Ó wá rán àwọn àgbààgbà Júù sí i torí ẹ̀rù ń bà á kó má fi ọmọ yìí sílẹ̀.
He sent the elders of the Jews because he was scared of leaving the child.
Ẹ bá mi bẹ Jésù
Please help me beseech Jesus
kó wá mú ọmọ ọ̀dọ̀ mi lára dá.
to come and heal my maid.
Àwọn èèyàn tó dẹ̀ rán yìí, àwọn náà gbégbèsè.
And this priest sent, they took steps.
Wọ́n sáré lọ.
They went.
Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ Jésù, wọ́n fi ìtara bẹ̀ ẹ́.
On getting to Jesus, they besought him with zeal.
Jésù Olúwa, sórí ọkùnrin tí ọmọ ọ̀dọ̀ rẹ̀ ń kú lọ yìí.
Jesus Lord. You see this man whose servant is
Ó yẹ lẹ́ni tá a bá ṣe yìí fún.
He's worthy to receive such a thing.
Ó yẹ lẹ́ni tó yẹ kó ṣàánú fún.
He deserves to be helped.
Hallelujah.
Hallelujah.
Ọmọ ọ̀dọ̀ tó ń kú lọ yìí, ó yẹ lẹ́ni tí a bá ṣàánú fún.
This dying maid is worthy to be shown mercy.
Ọkùnrin yìí ó, ah, ọmọ ọ̀dọ̀ rẹ̀ gbọ́dọ̀ kú.
This man, And the maid must not die.
Torí ó jẹ́ tẹ́ bá wò láti ẹsẹ̀ 5, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ka profile ọkùnrin, àwọn nǹkan tó ti ṣe.
If you check from verse 5, they started stating his profile of the things he's done.
Wọ́n ní ó fẹ́ràn orílẹ̀-èdè wa.
He loves our nation.
Tó bá ń sọ pé ó fẹ́ràn orílẹ̀-èdè, ó túmọ̀ sí pé ó fẹ́ràn gbogbo èèyàn.
If they say he loves the nation, it means he loves everybody.
Ó jẹ́ ẹni tó kó èèyàn mọ́ra.
He happens to be a very cheerful man.
Lóòótọ́ ọlọ́lá ni, olókìkí èèyàn ni, ṣùgbọ́n ó kó èèyàn mọ́ra.
Although he's worthy, he's a famous man, but he has everybody around him.
Ó kó èèyàn mọ́ra.
He cares for people.
Wọ́n tún ní ó sì kọ́ sínágọ́gù kan fún wa.
And they said he also built a synagogue for them.
Ìyẹn ni pé ọkùnrin yẹn pọ̀ ní oore ṣe.
It means this man was so bountiful in doing good things.
Ó ṣe oore fún ọmọdé, ó ṣe fún àgbà, ó dẹ̀ tún ṣe oore fún ìlú yẹn, ó kọ́ sínágọ́gù fún wọn.
He helps both the young, the old. He was also a blessing to the country by building them a synagogue.
Bí Jésù ti gbọ́n tí wọ́n sọ yẹn, ó dẹ̀ bá wọn lọ.
Having heard all those things, he followed them.
Wọn ì tí ì rìn jìnnà, kò jìnnà sí etí ilé mọ́.
They had not gone too far.
They were very close to them.
Balógun ọ̀rún náà ti wá gbọ́ pé Jésù ti ń bọ̀.
The captain heard that Jesus was coming.
Ó bá tún rán àwọn ọ̀rẹ́ rẹ̀.
He said this friends,
Ẹ sọ fún Jésù Olúwa kó má yọra rẹ̀ lẹ́nu o.
"Tell Jesus not to trouble himself.
Èmi yìí ló máa wá wọlé mi?
Me will come to my house?
Rárá o, mi ò yẹ lẹ́ni tí ìbá wọlé rẹ̀ wá.
No, I'm not worthy of him to enter my house.
Kí Jésù Olúwa kókò sọ gbólóhùn kan, a ó sì mú ọmọ mi lára dá.
Let Jesus just say a word, and my child will be made whole."
Pé èmi náà tí mò ń sọ̀rọ̀ yìí o, ó sọ ní ẹsẹ̀ kẹfà, ẹsẹ̀ kẹjọ yẹn, ó lóun náà jẹ́ ẹni tí ń fi àwọn èèyàn sí abẹ́ àṣẹ.
As I'm also speaking, in verse 8, He said he is a man under authority.
Òun ní àwọn ọmọ ogun tó pọ̀ lẹ́yìn òun.
He has many hosts with him.
Òun ní àwọn èèyàn tó ń ṣiṣẹ́ fún un.
He has people who works with him.
Tí n bá pàṣẹ fẹ́lẹ̀, ó máa lọ.
If I tell this one,
Tí n bá ní kélé, ó lọ, ó máa lọ.
If I ask this to go, I'm wealthy.
Mo lọ́lá, mo lówó, mo lágbára, mo dẹ̀ jẹ́ aláṣẹ ilé mi
I have money. I have power. And I'm the one who commands
àti aláṣẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun.
And a man of so many men.
Ṣùgbọ́n má wálé mi.
But don't come to my house.
Ah, Jésù Olúwa, sákàn rán ọ̀rọ̀ àṣẹ.
Lord Jesus, Just speak a word.
Nígbà tí Jésù gbọ́, ẹnu yà á.
When Jesus heard it, he marveled at him.
Jésù yí padà sí ìjọ.
He turned back to the church.
Pé àtijọ́ tí mo ti ń ṣiṣẹ́ Olúwa o, mi ò rírú ìgbàgbọ́ ńlá bí èyí nínú àwọn ènìyàn Ísírẹ́lì.
Ever since I've been working, I've never seen such a great faith as this amongst the people of Israel.
Bí Jésù dẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ́gán, ọmọ ti gba ìmúláradá.
As Jesus was speaking, the child was made whole.
Ẹsẹ̀ kẹwàá yẹn wípé nígbà tí àwọn oníṣẹ́ sì padà dé, padà re ilé, wọ́n bá ọmọ ọ̀dọ̀ náà tí ń ṣàì tí tó ṣàìsàn, ara rẹ̀ ti dá.
Verse 10 says, and when the messengers got home, they met the servant had been healed.
Torí bí Jésù ṣe sọ̀rọ̀ tán pé mi ò rí gbàgbọ́ bí eléyìí, ó dẹ̀ yí padà, ó dẹ̀ ń lọ ní tiẹ̀.
As soon as Jesus spoke, I has never seen such a faith. He turned back and started going.
Hallelujah.
Hallelujah.
Ọmọ ara dẹ̀ ti yá.
And the maid was made whole.
Ọkùnrin yìí rí àánú gbà.
This man obtained mercy.
Ilé rẹ̀ rí àánú gbà.
His household obtained mercy.
Ọmọ ọ̀dọ̀ tó ń kú lọ rí àánú gbà.
The dying maid also obtained mercy.
Mo yẹ fún àánú.
I deserve mercy.
Mo yẹ fún àánú.
I deserve mercy.
Ẹ ó máa náwó náà ní nǹkan kan.
Yes, it will cost you something as well.
Ẹ wo ìgbé ayé arákùnrin yẹn.
Take a look at this man's life.
Bíbélì sọ nípa rẹ̀ pé ó rán àwọn àgbààgbà Júù sí Jésù.
Bible said concerning him, He sent the elders of Jews to Jesus.
Kó tó lè rán àwọn àgbààgbà Júù,
Before he could do that,
àwòkọ́ṣe kan tàbí àwòmọ́ni kan tí a máa rí nínú ayé ọkùnrin yẹn ni pé ó jẹ́ ẹni tó ń kóni mọ́ra.
one of those attributes of those things is a man who is so cheerful.
Ó jẹ́ ẹni tó ń kóni mọ́ra.
He's a man who is so caring.
Tí ò bá kóni mọ́ra ni, kò ní ní agbára tàbí oore ọ̀fẹ́ láti rán àwọn àgbààgbà Júù sí Jésù.
If he's not caring, he won't have the power, the grace to send the elders of the Jews to Jesus.
Ó ń bá tọmọdé ṣe, ó ń bá àgbà ṣe.
He deals with both young and old.
Ó wá lè rán wọn nígbà tó nílò ìrànlọ́wọ́ ènìyàn.
And as such, he was able to send them in time he needed the help of men.
Ǹjẹ́ ìwọ o ò ti sọra rẹ di ẹni tí wọn ò lè wá bá?
Are you? Hope you have not made yourself unapproachable.
No one can approach you.
Kò sẹ́nikẹ́ni tó lè wá ọ.
Gbogbo èrò sọra rẹ di demigod
You have made yourself a demigod
torí ọlá, owó àti ipò tó wà.
because of the wealth, the money, and the position you have.
O mọ bí a ti ń kóni mọ́ra.
You don't know how to care for others.
Rántí pé àwọn tó kó mọ́ra, ọjọ́ kan ń bọ̀ tó máa nílò wọn.
Remember these people you fail to care for, one day you will need them.
Lóòótọ́ náà ń ṣiṣẹ́ pẹ̀lú rẹ.
Yes, truly they are working with you.
Lóòótọ́ ìwọ lọ̀gá wọn.
Truly you are their boss.
Lóòótọ́ ọmọ ọ̀dọ̀ ni wọ́n jẹ́ sí ọ.
Truly they are servants to you.
Mo gbọ́dọ̀ mọ bí a ti ń kó wọn mọ́ra.
But you must know how to draw them close to yourself.
Torí nígbà tí wọn náà bá nílò wọn ní àwọn àkókò ogun tàbí ìjì,
Because when you need them, at certain points in battles and storms, people can rise.
wọ́n á lè dìde láti jíṣẹ́ fún ọ.
So they can rise to help you.
Ó rán àwọn àgbààgbà Júù sí i.
He sent the elders of the Jews,
Ó ń bẹ̀ ẹ́ pé kó wá mú ọmọ náà lára dá.
beseeching him that he should come and make the child.
Ó rán wọn, wọ́n dẹ̀ lọ.
Sent them and they did,
Torí àwọn náà mọ̀ pé ọkùnrin yìí pọ̀ ní rere ṣe.
because they knew he was so bountiful in doing good.
Wọ́n dẹ̀ bẹ̀ Jésù nítorí arákùnrin yẹn.
They pleaded on Jesus, from Jesus over this.
Ìwọ náà nílò alágbàwí.
You too need advocates.
Àwọn ènìyàn tá máa ṣe alágbàwí rẹ
People who would stand as your advocates when you are not there.
nígbà tó o bá sí ńbẹ̀. Ohun tó o bá ṣe sí àwọn èèyàn ni wọ́n máa fi jẹ́ alágbàwí fún ẹ.
Whatever you do to people will make them become your advocates.
Àwọn èèyàn lè jẹ́ alágbàwí rere sí ọ
People can be a good advocate to you or bad ones.
tàbí alágbàwí burúkú. Tó bá jẹ́ ọkùnrin yẹn ti ṣẹ̀ ni,
And if that child had That man
tó ń tẹ gbogbo èèyàn mọ́lẹ̀, tó ń wò pé torí òun ti wà nípò ọlá,
if he was just cheating all men because he's in the position of wealth
kó má bọmọdé ṣe, kó má bágbà ṣe.
And he has failed to deal with both the young and the old.
Àkọ́kọ́ ni pé kò tiẹ̀ ní rí àwọn àgbààgbà kan rán.
The first thing is he will not have any of that.
Tó bá dẹ̀ rán wọn, wọn ò ní jíṣẹ́.
If he sends them, they won't deliver it.
Bẹ́ẹ̀ náà ni ayé mi àti rẹ.
And that is the exact way my life and your life is.
Ipò ọlá tọ́lọ́run bá tò ọ́ sí, máa rẹra rẹ sílẹ̀.
The position of God the Lord has placed you. Make sure you humble yourself.
Ohun àkọ́kọ́ tó máa mọ̀ ni pé ìwọ nìkan kọ́ ló máa kọ́kọ́ nírú ọlá yẹn.
The first thing you should know is that you are not the first person to have such wealth.
Gbogbo ipò tó bá wà láyé, àwọn kan ti wà nípò yẹn rí.
Every position you find yourself in life, some people were once there.
Tó bá dẹ̀ kú òun bẹ́ẹ̀, àwọn kan tó máa wà nípò yẹn.
And if you leave that position, some people will get there.
Rẹ ara rẹ sílẹ̀ ní ọwọ́ agbára Ọlọ́run, Ọlọ́run yóò sì gbé ọ ga.
Humble yourself, and God will exalt you.
Ó ní Olúwa kọ̀ agbéraga.
So the Lord resists the proud, Resist the proud.
Ọkùnrin yìí, ó rí àánú yìí gbà torí àwọn iṣẹ́ tó ti ṣe.
This man obtained this mercy because of his good works.
Tẹ bá tẹ̀síwájú, tẹ wo ẹsẹ̀ 5.
If you read further and you look at verse 5,
Nítorí tí ó fẹ́ràn orílẹ̀-èdè wa.
Ẹ jẹ́ ká kọ́kọ́ ka ẹsẹ̀ 4 yẹn.
Verse 1 first.
Nígbà tí wọ́n sì dé ọ̀dọ̀ Jésù, wọ́n fi ìtara bẹ̀ ẹ́ wípé ó yẹ lẹ́ni tí òun bá ṣe
Nígbà tó dé ọ̀dọ̀ Jésù, wọ́n fi ìtara bẹ̀ ẹ́ wípé ó yẹ lẹ́ni tí a bá ṣe èyí fún.
Nítorí tí ó fẹ́ràn orílẹ̀-èdè wa.
Farabalẹ̀, Reverend.
Please hold on.
Ọkùnrin, àwọn náà tó ń sọ fún Jésù pé ọkùnrin yìí yẹ lẹ́ni tí a bá ṣe èyí fún.
They were the one saying that this man is worthy to receive this thing.
Ó nírẹ̀lẹ̀.
He's humble.
Ó kó wa mọ́ra.
He's so caring.
Kò sí ní tá a bá dé ọ̀dọ̀ rẹ̀ tí ò ṣe fún wa.
There's nothing will go to him for that us.
Níwọ̀nba tiẹ̀, ó nawọ́ oore sí wa.
In his own capacity, he helps us.
Ó ran àwọn ọmọ wa lọ́wọ́.
He helps our children.
Ó ran àwa náà lọ́wọ́.
He helps us as well.
Ẹsẹ̀ 5.
Verse 5.
Nítorí tí ó fẹ́ràn orílẹ̀-èdè wa.
Ibi tí mo ti mọ̀ pé ó ran àwọn èèyàn lọ́wọ́ ni pé ó fẹ́ràn orílẹ̀-èdè.
That was how I know that
Àwọn kan ló wà nínú orílẹ̀-èdè yẹn.
there are some people in that country.
Àwọn èèyàn kan ló wà níbẹ̀.
There are some people there.
Tó bá ti fẹ́ràn orílẹ̀-èdè, ó fẹ́ràn àwọn èèyàn yẹn nìyẹn.
If he loves the nation, he loves He sends help to them.
Ó rán ìrànlọ́wọ́ sí wọn. Ó ràn wọ́n lọ́wọ́.
He helps them.
Wọ́n rí àánú gbà.
They obtain mercy.
Wọ́n ní ó fẹ́ràn orílẹ̀-èdè wa.
He loves our nation.
Ó sì ti kọ́ sínágọ́gù kan fún wa.
Ó ti kọ́ sínágọ́gù kan fún wa.
Jésù sì ń bá wọn lọ.
Us a synagogue.
Ká má tiẹ̀ tí ì sọ̀rọ̀ orílẹ̀-èdè.
Before we even talk about the nation, your friends, your family members, Do you love them?
Àwọn ọ̀rẹ́ rẹ, àwọn ẹbí rẹ, ǹjẹ́ o fẹ́ràn wọn? Ǹjẹ́ o nawọ́ oore sí àwọn tó wà lágbègbè rẹ?
Do you stretch helping hands to people around you?
Àwọn nǹkan tó máa tọ́ka sí pé o nílò, o yẹ fún àánú rèé.
These are things that will point to the fact that you deserve mercy.
Bíbélì sọ pé ẹni tó bá mọ rere ṣe tí ò ṣe é, ẹ̀ṣẹ̀ ni fún un.
The Bible says, whosoever can do what good and it's a sin.
Ẹni tó bá pa ojú rẹ̀ dé sí igbe, tó bá yẹ etí ẹ̀ kò ní igbe aláìní,
Anyone who closes his eyes, who takes off his ears from the lack,
nígbà tó bá tó àkókò tóun náà nílò nǹkan, Ọlọ́run ò ní tẹ́tí sí i.
At the point he or she needs something, God would not hearken You love our nation.
Ó fẹ́ràn orílẹ̀-èdè wa. Ó kọ́ sínágọ́gù kan fún wa.
He has built us a synagogue.
Jésù sì bá wọn lọ.
Àwọn tí Jésù gbọ́ nìyẹn pé lóòótọ́ ọkùnrin yìí jẹ́ ẹni rere.
Jesus said these things that truly this man is a good man.
Ó yẹ lẹ́ni tá a bá wo ọmọ ọ̀dọ̀ rẹ̀ sàn.
He is worthy to receive such help.
Jésù sì bá wọn lọ.
Nígbà tí kò sì jìn sétí ilé mọ́.
Jesus followed.
Ó ti tó, ó ti tó.
That's enough. That's enough.
Ẹ jẹ́ ká wá wo ẹsẹ̀ kejì yẹn.
Let's now look at verse 2.
Tó bá jẹ́ ẹlòmíì ni, á ní kì í kúkú ṣe ọmọ bíbí inú òun.
If it's to be someone else, he will say, "Ah, not his own child now.
Ṣùgbọ́n ọmọ ọ̀dọ̀ ni.
It's just a slave.
Tó bá kú, màá gbọ́mọ ọ̀dọ̀ míì.
This one dies, he will get another one."
Ibi tí mo ti mọ̀ pé balógun yìí ní ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ gbogbo èèyàn.
That was where I knew that. This captain loves all men.
Kò yà kan sọ́tọ̀ pé ọmọ ọ̀dọ̀ lélẹ̀.
He doesn't segregate amongst people.
Kò yà kan sọ́tọ̀ pé ọmọ ṣẹ́ lélẹ̀.
He doesn't say this one is just a slave.
Lóòótọ́ ọmọ ọ̀dọ̀ ni.
Truthfully speaking, indeed,
Bó ṣe gbà tó ń bá ọ ṣiṣẹ́ yẹn,
as you have employed that person,
bó tiẹ̀ wọlé rẹ wá, iṣẹ́ ìránṣẹ́ ni àwọn ènìyàn yẹn jẹ́ fún ọ.
the fact that the person is Those people are instruments.
Ọlọ́run rán ẹni yẹn sínú ilé rẹ ni kí wọn náà lè yí ayé rẹ padà.
God has sent that person to your house for you to also transform that person.
A mọ àwọn tí wọ́n gba ọmọ ọ̀dọ̀ tí wọ́n dẹ̀ tún rán ọmọ ọ̀dọ̀ níléèwé.
We know people who got mates and still sends them to school.
A mọ àwọn tí wọ́n gba ọmọ ọ̀dọ̀ tí wọ́n tún ní kó máa lọ kọ́ṣẹ́.
Know people who got made and still put them into work to learn apprenticeship.
Ọlọ́run tó ṣẹ̀dá olówó ló ṣẹ̀dá ọmọ ọ̀dọ̀.
The same God who created the rich created the maid.
There are some qualities you must possess before you are due for mercy.
Ó ní ohun àmúyẹ ẹni láti ní kẹ́ ẹ tó yẹ fún àánú.
Òun ni a ti rí nípasẹ̀ ọkùnrin yẹn.
These are the things you have seen in As a result of the good work, he obtained mercy.
Nípasẹ̀ iṣẹ́ rere rẹ̀ ló jẹ́ kó rí àánú gbà. Kì í ṣe pé ó ṣiṣẹ́ rere fún àwọn èèyàn nílùú nìkan.
Not only for people in the city,
Ó tún kọ́ sínágọ́gù fún wọn.
he also built them a synagogue.
Àmì tá a tún máa fi mọ̀ ni pé ẹni tó fẹ́ràn Ọlọ́run ní pàápàá.
Another sign is the fact that he loves God
Tó dẹ̀ jẹ́ olùfọkànsìn tòótọ́.
and a devoted man.
Tí wọn náà bá fẹ́ àánú, o gbọ́dọ̀ kọ́kọ́ máa ṣàánú.
If you also want mercy, You must first show mercy.
Bíbélì sọ níbì kan, ọ̀rọ̀ Ọlọ́run ní fún aláàánú ni èmi ò fi ara mi hàn ní aláàánú.
Bible says somewhere, unto the mercy will I show myself merciful,
Àti fún òǹrorò lèmi ò fi ara mi hàn ní òǹrorò.
and to the wicked will I reveal myself to as well.
Tó o bá fẹ́ àánú, kọ́ bí a ti ń nawọ́ àánú sí ènìyàn.
If you want mercy, Learn how to stretch forth the hand of mercy to people.
Kí ni pásítọ̀ ń sọ?
What's Pastor saying?
Wọ́n ní kí n ṣàánú èèyàn.
That's it to have mercy.
Èmi náà aláìní ni mí.
I also lack.
Báwo mo fẹ́ ṣàánú?
How do I now help?
Báwo mo fẹ́ nawọ́ sí èèyàn?
How do I stretch helping hands?
Wo bí ó sàn ju àwọn kan lọ.
Look here, you are better than some people.
Kò sípò téèyàn wà láyé, levels láyé.
Life is in levels.
Levels láyé.
Life is in levels.
Àwọn èèyàn kan wà ó sàn jù wọ́n lọ.
There are some people you are better than.
Ìwọ náà kàn tiẹ̀ pinnu pé àbóṣù ṣe fẹ́ parí, mo fẹ́ múnú ẹnìkan dùn níparí oṣù yìí láwọn tó sàn jù lọ.
Just propose to your heart. As this month is going to an end, I want to make somebody happy at the end of the month. Those people you are better than.
Tó jẹ́ mọ̀ pé 1,000 goes a long way to bless some people.
Do you know 1,000 Ó lọ jìnnà láti bù fún ₦1,000.
₦1,000. Àwọn èèyàn kan tó bá fún ọ ní 1,000 yẹn, owó ńlá ló fún wọn.
When you give some people 1,000, You have given them big money.
Jòjẹ́ mọ̀ pé 10,000 tí ò jọ̀wọ́ lójú yẹn, tó bá kó fún ẹnìkan, ah, nǹkan ńlá ni o.
Do you know that 10,000 naira you don't value? If you give somebody Something big.
Àwọn nǹkan tí wò ó kà kún yẹn, àwọn oúnjẹ tó nílé, mọ bí a ti ń nawọ́ irú àwọn orí yẹn sí àwọn kan.
Those things you don't count. The food stuff you don't. Learn how to stretch out
Nígbà yẹn ló máa tó rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run.
And that is when you obtain mercy from God.
Mọ bí a ti ń kóyàn mọ́ra.
Know how to have people around you to Know how to be humble.
Mọ bí a ti ń rẹra ẹni sílẹ̀. Olúwa kọ iṣẹ́ ọwọ́ agbéraga, ṣùgbọ́n ó júbà onírẹ̀lẹ̀ ní Bíbélì sọ.
The Lord resists the works of the proud, but he values the humble.
Gbogbo ohun tí Ọlọ́run bá ṣe fún ọ, máa dá ògo padà sọ́dọ̀ rẹ̀.
Whatsoever God has done for you, always return the glory back to him.
Tó bá ti ń dá ògo padà sí i, tó mọ̀ pé wọ́n kọ́ ló ní àwọn oore yẹn, Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ fún ọ ní,
As you do that, knowing feeling that those things don't belong to you,
a máa mú ọ kó rẹ ara rẹ sílẹ̀.
Then it will make you humble yourself.
Torí tó bá tó àwọn ìkóríta kan, àwọn èèyàn tó ń tanù yẹn,
Because at some junctions, those people you push away from yourself, You need them one day.
ó máa nílò wọn lọ́jọ́ kan. Ọ̀rọ̀ balógun ọ̀rún yìí, ó ń kọ́ wa pé a gbọ́dọ̀ fẹ́ràn gbogbo ènìyàn.
Those case of this is teaching us that we must love all men.
A ò gbọ́dọ̀ ya àwọn kan sọ́tọ̀.
We must not segregate some people.
A gbọ́dọ̀ sọ pé ọmọ ọ̀dọ̀ lélẹ̀, eléyìí ò tó mi lọ́jọ́ orí, eléyìí ò lówó tó mi, mi ò lè bá àwọn èèyàn eléyìí báyìí ṣe.
We must not say this one is a slave. This one is not to my age. This one is not as well I cannot deal with these people.
Lọ́jọ́ kan lọ́jọ́ kan, o máa nílò àwọn ènìyàn yẹn.
One day, You will need those people.
Ohun kẹrin tí mo fẹ́ ká mọ̀ ni pé iṣẹ́ rere wa ò lọ lásán.
The fourth thing is Our good works are not in vain.
Àṣepamọ́ ni o.
They are just hidden.
Ẹlẹ́ẹ̀karùn-ún, ohun tí mo fẹ́ kó mọ̀ ni pé iṣẹ́ búburú tó bá ń ṣe náà kò lọ lásán.
The fifth, I want you to know is that every evil work does not go in vain.
Ó ṣe pamọ́ ni o.
It's just hidden.
Bí iṣẹ́ rere ṣe máa wá lọ́la tó máa wá sọ̀rọ̀ fún ọ, bẹ́ẹ̀ ni iṣẹ́ burúkú tó ṣe náà ó máa dìde sí ọ lọ́jọ́ kan.
The same way the good works will speak to speak for you, so also the bad works you do will rise against you one day.
Mọ bí a ti ń ṣe rere ní gbogbo ìgbà.
Know how to be good at all times.
Iṣẹ́ rere tí balógun yìí ṣe, ó jẹ́ kí ọmọ ọ̀dọ́ rẹ̀ ó rí àánú gbà.
The good works of this man made the slave
Ó jẹ́ kí ọmọ ọ̀dọ́ rẹ̀ kó má kú sínú àìsàn yẹn.
mercy, made his maid not to die in sickness.
Bí o ti ń lọ nírìn àjò rẹ lọ́sàn yìí, nírìn àjò ọ̀sẹ̀ tuntun yìí, pinnu pé ìwọ náà fẹ́ máa dùn àwọn ènìyàn nínú.
As you go your journey this day, in this new week, propose in your heart that you want to make people happy.
Kò dìgbà táwọn èèyàn bá wá bẹ́ pé tí mo ṣaláìní rèé.
Not until people tell you this is what they lack.
Ìwọ náà á ti máa wòye pé "Ah, lágbájá ẹ̀ nílò ìrànlọ́wọ́."
You should be considering that this person needs help.
Nawọ́ ìrànlọ́wọ́.
Help such person.
Lóòótọ́, ayé tá a wà yìí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Truly, a lot is happening in this world.
O ò ní sọ pé torí oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ńbẹ̀, o ò ní ṣoore mọ́.
You will say you won't help because of it.
Àbó ń gbọ́ mi láàárọ̀, ó ti ṣe àwọn oore kan.
Or you are listening to me, you have done something.
Àwọn tó ṣoore fún, ibi ni wọ́n fi san fún ọ.
Those you helped, they recompense what we hear.
Ẹ Ọlọ́run ló ń san oore padà.
It is God that helps you.
Má rò yẹn.
Don't consider that.
Tẹ̀síwájú nínú ṣíṣe oore yẹn.
Just keep helping.
And as you are doing this, the Lord will show you mercy.
Bí ẹ ti ń ṣe léyìí, Ọlọ́run yóò fi àánú hàn yín.
As you are showing mercy to others, you will also obtain mercy from the Lord.
Bí ẹ ti ń ṣàánú fún ẹlòmíràn, Ẹ̀yin náà máa rí àánú gbà.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù ní I want us to pray.
Mo fẹ́ ká lọ gbàdúrà.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus.
Wà ní bàbá mi o.
Say, my Father, I thank you for the power of your word.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún agbára ọ̀rọ̀ rẹ èyí tó rán sí mi láàárọ̀ yìí.
Sent to me this morning.
Ẹ jẹ́ á gbàdúrà pé orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún agbára ọ̀rọ̀ rẹ èyí tẹ́ rán sí mi láàárọ̀ yìí.
I thank you, Lord, for the power of your word.
Olúwa, gba ọpẹ́ mi. Olúwa, gba ìyìn mi. Olúwa, gba ọpẹ́ mi. Olúwa, gba ìyìn mi. Olúwa, gba ọpẹ́ mi. Olúwa, gba ìyìn mi. Olúwa, gba ọpẹ́ mi. Olúwa, ẹ ṣé o. Olúwa, ẹ fi ọ̀rọ̀ yín bọ́ mi láàárọ̀ yìí. Ẹ ṣé o. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ní ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, kọ́ mi láti máa ṣoore nígbà gbogbo.
in my journey this week, teach me to be good to all men.
Ní ìrìn àjò mi nínú ayé, kọ́ mi láti máa ṣoore nígbà gbogbo.
In my journey in the world, teach me to be good at
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, ní ìrìn àjò mi lọ́sẹ̀ yìí àti lọ́jọ́ ayé mi gbogbo, Olúwa, kọ́ mi láti máa ṣoore. Kọ́ mi, kọ́ mi, fún mi ní ẹ̀mí ìmoore, ẹ̀mí ìmoore, ẹ̀mí tí ń ṣoore àti ẹ̀mí ìmoore.
Give me the heart of gratitude. The heart of gratitude.
Olúwa, fi sí ọkàn mi.
Lord, release to me.
Kọ́ mi láti máa ṣoore fọ́mọdé àti àgbà.
Good and
Ẹ̀mí mímọ́, kọ́ mi láti máa ṣoore fún ọmọdé àti àgbà.
Young and old.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Tí a bá wo ọ̀rọ̀ Ọlọ́run tá a kà yẹn, ẹni pé balógun yẹn ní ẹ̀mí ìrẹ̀lẹ̀.
If you take a look at the word of God, you see this man has a humble spirit.
Ẹ̀mí ìrẹ̀lẹ̀ tó ní ló jẹ́ kí àwọn àgbààgbà Júù dìde láti lọ jíṣẹ́ tó rán wọn.
The humble spirit he has made the elders of the Jews arise to go deliver his Tell it to God.
Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, fi aṣọ ìrẹ̀lẹ̀ wọ̀ mí.
Lord, clothe me with the garment of humility.
Má jẹ́ ń ṣègbéraga.
Don't let me be proud.
Jẹ́ kí ẹ̀mí ìrẹ̀lẹ̀ kó wọnú ayé mi lọ.
Let the spirit of
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, wọ̀ mí ní aṣọ ìrẹ̀lẹ̀.
Clothe me with the garment of humility.
Lé ìgbéraga jìnnà sí mi.
Send pride far
Wọ̀ mí ní aṣọ ìrẹ̀lẹ̀. Bá Olúwa sọ̀rọ̀. Olúwa, bí mo ti ń jáde lọ ní ìrìn àjò mi lọ́sẹ̀ yìí,
As I go this week, oh God,
àtijálẹ̀ ayé mi, ẹ̀mí ìrẹ̀lẹ̀ kó bà lé mi.
and all the days of my life, let the spirit of rest upon me.
Ẹ̀mí ìrẹ̀lẹ̀ kó bà lé mi.
Wọ̀ mí ní aṣọ ìrẹ̀lẹ̀.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Wọ̀ mí ní aṣọ
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ará nínú Olúwa, kì í kàn ṣe kéèyàn lọ síbi àdúrà, Olúwa, mo yẹ fún àánú lọ́wọ́.
Beloved, it's not just going to pray to see
Àwọn ìgbésẹ̀ gbọ́dọ̀ wà.
There are steps you should take.
Ọ̀rọ̀ Ọlọ́run, bí a ti ń kọ ní wákàtí ìtúsílẹ̀, a máa ń balance ẹ̀.
The word of God, as we learn,
Gbogbo ẹ̀ náà kọ́ làdúrà.
we balance it. Everything is not prayer.
Bí o ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, máa fi sójú ṣe.
As you hear this word of God, practicalize it.
Ibi gbogbo tó téèyàn bá tẹ́lómi bá sọ̀rọ̀ tó bá débì kan báyìí,
When some people speak and get a place, within 2 minutes, People will say, "God is proud."
láàárín ìṣẹ́jú 2, àwọn èèyàn máa sọ̀rọ̀ onígbéraga. Ah, this man is proud.
And he
Ṣùgbọ́n láàárín ìṣẹ́jú 2, tẹ́lómi bá wọ bòmíì, pẹ̀lú gbogbo ọlá tó níwọ̀n, àwọn èèyàn máa ní, "Ah, this man is so humble.
within 2 minutes, some people get that with all the world. Ah, ìrẹ̀lẹ̀ Ẹni nírẹ̀lẹ̀ o.
This man is so humble." If you see any genuine man of God that is called by God,
Ẹ bá rí ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run pè,
the first thing you will notice is the spirit of humility.
fún àkọ́kọ́ tẹ máa rí ẹ̀mí ìrẹ̀lẹ̀.
But kí ló ní téèyàn tí ì ní?
What do you have that people don't have?
Ẹ̀bùn wo ló ní téèyàn ò ní?
Which gift do you have that people don't have?
Anointing wo ló ní téèyàn ò ní?
Which anointing do you have that people don't have?
Màmá wa pa àwọn ẹgbẹ́ ìyá ìyá rẹ ní ọmọ mi nínú Olúwa.
You now be calling your mother's mates.
Á tẹ̀ tó máa pè wọ́n lórúkọ.
You be calling them by their names.
Obìnrin wá mi wá.
This woman coming.
Ẹ̀kúnlẹ̀ síbẹ̀.
Kneel down there.
Wòlíì ń bá yín sọ̀rọ̀ wa.
The prophet is talking to you.
Ta ni wòlíì?
Who is the prophet?
Anointing yẹn ti wá rúbọ ẹ lójú, òmò àwọn ẹgbẹ́ ẹ mọ́.
The anointing has covered your face.
Òmò àwọn ẹgbẹ́ ìyá ìyá rẹ mọ́.
You don't know the mate of your grandma.
Ẹlòmíà á dá àwọn èèyàn kúnlẹ̀.
So people will make people to kneel down because they are talking to you.
Tó rán bá wòlíì sọ̀rọ̀. Wọ́n á dẹ̀ kúnlẹ̀ 30 minutes.
And they will kneel down for 30 minutes.
Kò ní ní ẹ dìde.
You will say stand.
Ìgbéraga síwájú ìparun.
Pride goes before
Ẹ tún gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí i.
Pray once again.
Olúwa, kọ́ mi láti máa nírẹ̀lẹ̀ níbi gbogbo tí n bá dé.
Lord, teach me to be humble wherever I
Má jẹ́ kí ìgbéraga ba ayé mi jẹ́.
Don't let pride destroy my life.
Wọ̀ mí ní aṣọ ìrẹ̀lẹ̀. Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, kọ́ mi.
My Father, Lord, teach me
Kọ́ mi láti máa ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ níbi gbogbo tí n bá dé.
to be humble wherever I go.
Olúwa, nínú ìrìn àjò ayé Mi. Má jẹ́ kí ìrẹ̀lẹ̀ ó sọnù níbẹ̀ yẹn. Ẹ̀mí ìrẹ̀lẹ̀, má jẹ́ ó sọnù. Ìgbéraga, má jẹ́ ó wọnú ayé mi.
Pride set into my life.
Tó bá lẹ̀ tí wàá bẹ̀, máa sọ fọlọ́run. Olúwa, lé ẹ̀mí ìgbéraga jáde nínú ayé mi. Lé jáde nínú ayé mi. Lé jáde nínú ayé mi. Lé jáde nínú ayé mi. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Gbogbo tá a kà yẹn, ó fi yé wa pé ọkùnrin yẹn jẹ́ olórúkọ rere.
All we read points to the fact that the man appears to be a good man.
Ó jẹ́ olórúkọ rere pẹ̀lú àwọn iṣẹ́ tó ti ṣe.
He has good names, blessed up.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Olúwa, nínú ayé kan tí mo wá yìí, ṣe mí ní olórúkọ rere fún ìdílé mi àti níwájú Ọlọ́run àti níwájú ènìyàn.
Lord, in this single word I've come, give me a good name. Give my family and before God, before men.
Ṣe mí ní olórúkọ rere.
Make me carry
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, ṣe mí ní olórúkọ rere
Make me carry of a good name
láwùjọ àwọn ènìyàn, nílé bàbá mi, láàárín àwọn ọ̀rẹ́ mi, níwájú Ọlọ́run àti níwájú ènìyàn.
amongst people, in my father's house, amongst my friends, before God and men.
Ṣe mí ní olórúkọ rere.
Make me carry of a good Give me a good name.
Ṣe mí ní olórúkọ rere. Ṣe mí ní olórúkọ rere.
Give me a good name.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Ká jẹ́ ìwà burúkú wà lọ́wọ́ arákùnrin yẹn ni, kò ní rí àwọn èèyàn ràn lọ́wọ́ o.
And even that man has bad habits, he won't see people to help him.
Ẹ orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus.
Olúwa, tún ìwà ọwọ́ mi ṣe kí n lè yẹ fún àánú rẹ, kí n lè yẹ fún ìrànlọ́wọ́ lọ́dọ̀ rẹ àti lọ́dọ̀ ènìyàn.
Lord, repair my character. To be worthy of your mercy. For me to be worthy of your help.
Tún ìwà ọwọ́ mi ṣe.
Oh Lord, repair the works of my
Ẹ jẹ́ gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, tún ìwà ọwọ́ mi ṣe kí n lè yẹ fún àánú rẹ, kí n lè yẹ fún ojú rere lọ́dọ̀ Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn.
Just to deserve your favor.
Olúwa, tún ìwà ọwọ́ mi ṣe.
Fix my character.
Tún ìwà ọwọ́ mi ṣe. Bá Olúwa sọ̀rọ̀.
Talk to God.
Tún ìwà ọwọ́ mi ṣe. Ọba àwọn ọba, tún ìwà ọwọ́ mi ṣe.
King of Kings, Repair the works of man.
Tún ìwà ọwọ́ mi ṣe.
Repair the works of man.
Tún ìwà ọwọ́ mi ṣe kí n lè yẹ fún oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ lọ́dọ̀ ènìyàn.
So I can be worthy of grace and help from men.
Bá Olúwa sọ̀rọ̀.
Talk to God.
Ẹ sọ fún un.
Talk to God.
Olúwa, tún ìwà ọwọ́ mi ṣe o, kí n lè yẹ fún ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn.
Oh Lord, repair the works of man. To be worthy of help from God and men.
Jésù Olúwa wa.
Jesus' name we pray.
Jésù pàápàá jẹ́wọ́ rẹ̀.
Even Jesus testified
Ó lóun ò nírú ìgbàgbọ́ arákùnrin yẹn rí.
that has never seen a man's faith.
Kì í ṣe pé ó ní iṣẹ́ rere nìkan.
Not because he has just good works,
Ó tún ní ìgbàgbọ́ tó yè kooro.
he also has a great faith.
Ó ní kí Jésù má tiẹ̀ wá sílé, kó kàn sọ̀rọ̀ yẹn.
He told Jesus not to even go, he should just speak.
Ìwọ náà bá Ọlọ́run sọ̀rọ̀.
You should talk to God.
Olúwa, tún ìgbàgbọ́ mi ṣe.
Lord, repair my faith.
Ah, Ẹ̀mí Mímọ́, tún ìgbàgbọ́ mi ṣe kí n lè yẹ fún àánú rẹ.
Holy Spirit, fix my faith. So as to be worthy of your
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa, tún ìgbàgbọ́ mi ṣe.
Fix my faith.
Tún ìgbàgbọ́ mi ṣe kí n lè yẹ fún àánú rẹ.
Fix my faith. So as to be
Tún ìgbàgbọ́ mi ṣe.
Oh Lord, fix my faith.
Ọlọ́run, ẹ tún ìgbàgbọ́ mi ṣe kémi náà lè yẹ fún àánú rẹ.
So as to be worthy
Gbọ́ àdúrà. Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ jẹ́ wá padà sí ẹsẹ̀ kejì yẹn.
Let's go back to verse 2.
Wàá gbàdúrà yẹn fúnra rẹ.
You pray that prayer for yourself.
Wàá dẹ̀ gbà fún ilé rẹ.
And pray for your household.
Olúwa, bí ọdún yìí ti ń lọ díẹ̀díẹ̀, àìsàn tó já sí ikú, Ọlọ́run, má jẹ́ ń bá wọn ṣe.
Oh Lord, as this year is going to an end gradually, sickness that leads to Lord, don't let it
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of My Father,
Bàbá mi o, Olúwa, bí ọdún yìí ti ń lọ díẹ̀díẹ̀, àìsàn tó já sí ikú, Olúwa, má jẹ́ ń bá wọn ṣe.
as this year is going to an end, sickness that leads to
Àìsàn tó já sí ikú, àìsàn tó ń pani díẹ̀díẹ̀, Ọlọ́run, má jẹ́ ń bá wọn ṣe o.
sickness that leads to death,
Má jẹ́ ń bá wọn ṣe o. Má jẹ́ ń bá wọn ṣe o. Gbọ́ àdúrà.
Yeah, prayers.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
You pray for your children.
Ọlọ́run, bí ọdún yìí ti ń lọ díẹ̀díẹ̀, àìsàn tó já sí ikú, àìsàn tó ń pani díẹ̀díẹ̀, má jẹ́ ó ráàyè ní àgọ́ ara àwọn ọmọ mi.
Oh God, as this year is going to an end, sickness that leads to death, sickness of slow death. Do not give it rooms in my children.
Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀, orúkọ Jésù.
In the name of My Father, oh Lord,
Bàbá mi o, Olúwa, Àìsàn tó já sí ikú.
Sickness that leads to death.
Àìsàn tó ń pani díẹ̀díẹ̀.
Sickness of
Bí ọdún yìí ti ń parí lọ.
As this year is going to
Má jò ráàyè ní àgọ́ ara àwọn ọmọ mi.
In my children's body.
Má jò ráàyè ní àgọ́ ara àwọn ọmọ mi.
Do not allow it in my children's body.
Bá Olúwa sọ̀rọ̀.
Talk to the Lord.
Ẹ sọ fún un.
Talk to him.
Bí ọdún yìí ti ń lọ díẹ̀díẹ̀ o.
As this year is going to Sickness that leads to
Àìsàn tó já sí ikú. Má jẹ́ kó ráàyè nínú àgọ́ ara àwọn ọmọ mi.
The body of my children.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are praying.
Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan.
And you call on Jesus once.
Ẹ sọ fún Ọlọ́run.
Tell God,
Olúwa, bí mo ti ń rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ yìí.
in my journey this week, O Lord, I want to prophesy into this week.
Fẹ́ sọ tẹ́lẹ̀ sí ọ̀sẹ̀ yìí nìyẹn. Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus.
Wà ní mo pàṣẹ.
Say, I decree and I prophesy.
Mo sọ tẹ́lẹ̀. Olúwa, nawọ́ àánú sí mi lọ́sẹ̀ yìí.
Lord, stretch forth your hand of mercy I deserve mercy.
Mo yẹ fún àánú. Ibi gbogbo tí n bá dé, lọ́dọ̀ ọmọdé, lọ́dọ̀ àgbà, níbi iṣẹ́, nírìn àjò mi, Olúwa, nawọ́ àánú sí mi.
Wherever I go, before the young and the old, at my place of work, in my journey, Lord, stretch forth your hand of mercy
Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Bí mo ti ń rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ yìí, Olúwa, nawọ́ àánú sí mi níwájú ọmọdé, níwájú àgbà, nílé iṣẹ́, lọ́nà mi gbogbo.
as I embark on my journey this week, stretch forth your hand of mercy before the young, the old, in that place of work, In all my ways.
Olúwa, jẹ́ kí n yẹ fún àánú.
Let me Make me worthy of mercy.
Jẹ́ kí n yẹ fún àánú. Jẹ́ kí n yẹ fún àánú.
Make me worthy of mercy.
Jẹ́ kí n yẹ fún àánú.
Make me worthy of mercy.
Bá Olúwa sọ̀rọ̀.
Talk to the Lord.
Ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, Olúwa, jẹ́ kó kún fún àánú.
Lord, let it be full of mercy.
Jẹ́ kó kún fún àánú.
Let it be filled with mercy.
Nawọ́ àánú rẹ sí mi.
Stretch forth your hand of mercy.
Ọwọ́ àánú rẹ, Olúwa, tí ẹnikẹ́ni ò lè dá dúró.
Your hand of mercy, Lord. No one can stop.
Olúwa, nà sí mi.
Lord, stretch it to me.
Màá wá sọ fún Ọlọ́run.
Begin to tell God.
Olúwa, ṣe ọ̀sẹ̀ yìí ní ọ̀sẹ̀ ìrànlọ́wọ́.
Make this week my week of help.
Ṣe é ní ọ̀sẹ̀ àánú.
Make it my week of mercy.
Ìrìn àjò tí màá lọ lọ́sẹ̀ yìí tí mi ò ní dé.
The journey I will embark on this Don't let me follow you.
Olúwa, má jẹ́ ń bá wọn lọ o. Má jẹ́ ń fara gba ọfà lọ́sẹ̀ yìí.
Don't let me receive an arrow this week.
Ọfà tó ń fò lọ́sàn-án lóru láàárọ̀.
Arrows that fly.
Má jẹ́ ó bà mí.
Don't let it locate me.
Olúwa, dáwọ́lé iṣẹ́ mi.
Lay your hand upon my work.
Jẹ́ kí òjò àánú rọ̀ lé iṣẹ́ mi.
Let the mercy come upon Let me receive good news this week.
Jẹ́ ń gbọ́ ìròyìn ayọ̀ lọ́sẹ̀ yìí. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ̀mí Ọlọ́run fi àdúrà yìí sí mi lọ́kàn.
The Spirit of God just dropped this prayer.
Bí Jésù bá lè ṣiṣẹ́ ìwòsàn fún ọmọ ọ̀dọ̀ balógun yìí láì dé ilé rẹ̀, ó lè ṣe nínú ayé tiẹ̀ náà.
If Jesus could heal the servant without getting to the house, he can do it in your life as well.
Bóyá ò ń gbọ́ mi láàárọ̀ yìí, o ní àìsàn kan tàbí òmíràn nínú ẹ̀jẹ̀ rẹ, nínú egungun rẹ.
Maybe you are listening to me this morning. You have a sickness or the other in your blood, in your bone.
Gbé ọwọ́ lébi tí àìsàn yẹn wà.
Place your hand on that place.
Kó wá porúkọ Jésù pẹ̀lú ìtara lẹ́ẹ̀kan.
And call on Jesus zealously once.
Wà ní Jésù ọba olùwòsàn.
Jesus, the greatest physician.
Wò mí sàn láàárọ̀ yìí.
Heal me this morning.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Jésù ọba olùwòsàn.
My Father, Jesus, the great physician.
Wò mí sàn láàárọ̀ yìí.
Heal me this morning.
Jésù olùwòsàn àgbà.
Great physician.
Ó yá, wò mí sàn láàárọ̀ yìí.
Heal me this morning.
Wò mí sàn láàárọ̀ yìí. Nínú omi ara, nínú ẹ̀jẹ̀, wò mí sàn.
Heal me.
Wò mí sàn. Ìwọ àgọ́ ara mi, gba ìwòsàn pípé.
Heal my Be
Ìwọ ẹ̀jẹ̀ mi, gba ìwòsàn pípé.
Receive your total My bones.
Ìwọ egungun mi, gba ìwòsàn pípé.
Receive total healing.
Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus' name we are praying.
Máa ṣe àmín bí mo ti ń gbàdúrà.
Say amen as I pray.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù Kristi.
The mighty name of Jesus.
Ọlọ́run alágbára, dúpẹ́ lọ́wọ́ rẹ láàárọ̀ yìí.
Almighty God, we thank you this morning.
Ẹ tún ṣí ojú wa sí ọ̀rọ̀ yín láti lè ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, láti lè máa kóni mọ́ra, láti lè máa ṣe oore.
You have opened our eyes to your word for us to have the spirit of humility, for us to be caring, for us to be good to people.
Olúwa, gba ọpẹ́ wa.
O Lord, accept our thanks.
Fún ọ̀rọ̀ agbára tẹ́ ti rán sí wa láàárọ̀ yìí.
For this powerful word you have sent to us this morning.
Olúwa, ẹ gba ìyìn wa.
O Lord, accept our thanks.
Mo gbàdúrà fún ọ bí o ti ń lọ ní ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí.
I pray for you as you embark on your journey this week.
Ẹ̀mí ìrẹ̀lẹ̀, Olúwa kó gbé e wọ̀.
The Lord clothe you with the spirit of humility in your journey in this world.
Bí o ti ń rìnrìn àjò rẹ lọ nínú ayé, ìwà rere kó di bárakú fún ọ.
Let good conduct become part and parcel of you.
Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
In the name of the Father, Son, and
Bí ọkùnrin balógun yìí ti rí ìrànlọ́wọ́ gbà lọ́wọ́ àwọn àgbààgbà Júù.
As this captain had obtained help from the
Bí wọn náà ti ń rìn lọ ní ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, wàá rí ìrànlọ́wọ́ gbà.
in your journey this week, before men and women, you shall receive help.
Bíbélì sọ pé àwọn ọ̀rẹ́ rẹ̀ náà ràn án lọ́wọ́.
Bible says even the friends helped him.
Mo gbàdúrà, àwọn ọ̀rẹ́
I pray.
Friends
tí wọ́n á ràn ọ́ lọ́wọ́.
that will help you.
Olúwa kó fi sí wọn lọ́kàn.
The Lord place it in their hearts.
Bó ti ń rìnrìn àjò rẹ lọ lọ́sẹ̀ yìí, ọmọdé yóò dìde fún ìrànlọ́wọ́ rẹ.
In your journey this week, the young shall arise to help you.
Àgbà yóò dìde fún ìrànlọ́wọ́ rẹ.
The old shall arise to help you.
Àìsàn tó já sí ikú kò ní mọ̀nà ilé rẹ o.
Sickness that leads to death shall not locate your house.
Kò ní ṣàwárí àgọ́ ara rẹ.
It will not locate your body.
Kò ní ṣàwárí àwọn ọmọ rẹ.
It will not locate your As you go this week,
Bí ẹ ti ń lọ lọ́sẹ̀ yìí, ìrìn àjò yẹn á jẹ́ ìrìn àjò àánú.
your journey shall be a journey of mercy.
Nínú omi ara, ó yá, gba àlàáfíà.
In your
Nínú ẹ̀jẹ̀, gba àlàáfíà.
Your blood receive your healing.
Nínú egungun, gba àlàáfíà.
Your bones receive your salvation.
Àìsàn tó ń pani díẹ̀díẹ̀ lórúkọ Jésù kò ní wọnú omi ara rẹ lọ.
Sickness that kills gradually in the name of Jesus. It will not enter into your tissue.
Àìsàn tó ń ṣe ni lójú ikú ò ní bá wọn ṣe o.
Sickness that leads unto death. Àmín Jésù.
Títí ọdún yìí máa fi parí, o máa gbádùn àlàáfíà.
All through this year, you will enjoy sound health.
Ìrìn àjò rẹ kún fún àánú.
Your journey is full of mercy.
Wàá rí àánú gbà.
Obtain mercy.
Lọ́sẹ̀ ó yẹ fún àánú.
This week you deserve mercy.
Lọ́wọ́ ọmọdé, ó yẹ fún àánú.
Before the young, you deserve mercy.
Lọ́dọ̀ àgbà, ó yẹ fún àánú.
Before the old, you deserve mercy.
Iṣẹ́ rẹ yẹ fún àánú.
You deserve mercy.
Òjò àánú rọ̀ lé ọ lórí.
Rain of mercy comes upon your work.
Ọwọ́ Olúwa, ọwọ́ àánú tẹnikẹ́ni ò lè dá dúró.
General Lord, the hand of mercy that no one can stop.
Bí àmì rẹ ti gbé mẹ́ta nì, ó yá kó bá ọ̀rìnrìn àjò ọ̀sẹ̀ yìí.
As you say three
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ìyá sórí ọ̀fẹ́ lápapọ̀.
Let's share the grace in unity.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́, ó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé láti sìn lọ àti títí láéláé.
Christ, the love of God, Holy Spirit, rest and abide with us from now on and forevermore.
Àmín, àmín, àmín
lórúkọ
Jésù.
Hallelujah mẹ́ta.
Hallelujah, hallelujah, hallelujah.
Ẹ pariwo fire.
Shout
Fire. Kẹ́ni ọjọ́ rere.
Have a good day.